Ọ̀rọ̀ ìyàwó ọ̀kan lára àwọn aṣíwájú àti alágbára ilẹ̀ Yorùbá tó ti fi ilẹ̀ ṣaṣọ bora bí aṣọ, ìyún olóògbé T.O.S. Benson, tó tún jẹ́ yèyé oge ti ìlú Èkó, ìyún olóyè Oprah Benson. Ọ̀rọ̀ màmá náà ó mà ti di awuyewuye àti ariwo ńlá sórí ẹ̀rọ ayélujára, èyí tó jẹ́ pé àwọn ọmọ màmá náà wọ́n ti bọ́ síta báyìí o, wọ́n sì ti ń jẹ́ kó di mọ̀ wípé kí àwọn tí wọ́n gbé màmá náà kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà kí wọ́n lọ ṣọ́ra o, nítorí pé nǹkan tí wọ́n ṣe náà kò dáa, kò sì bá ojú mu tó. Ǹjẹ́ kí ló ṣẹlẹ̀ sí yèyé oge ìpínlẹ̀ Èkó tó jẹ́ ọ̀kan lára àwọn èèyàn pàtàkì àti alágbára ìpínlẹ̀ Èkó, ìyẹn olóyè Oprah Benson, ẹni 90 ọdún, 90 years? Níṣe ni ọ̀rọ̀ máa di awuyewuye ńlá lórí ẹ̀rọ ayélujára nígbà tí àwọn mọ̀lẹ́bí tán kéde wípé màmá náà ó ti dàwátì o, àwọn ò rí nílé mọ́ láti ọ̀sẹ̀ tó kọjá. Ṣùgbọ́n tó jẹ́ pé níṣe ni àwọn míì nínú ẹbí náà tó fi ọ̀rọ̀ síta pé ká má ṣe dá àwọn tó fọ̀rọ̀ náà síta lóhùn. Wọ́n ní òsín tó ṣe yèyé oge ìlú Èkó, àti wípé láyọ̀ àti àlàáfíà ló wà, kò sì sí àsìkò tí màmá náà tó sọnù rárá àti rárá. Ọ̀rọ̀ yìí ló máa sú àwọn èèyàn lórí ẹ̀rọ ayélujára tí wọ́n fi ń wò pé ṣé àwọn ẹbí Oprah Benson wọn àmọ́ tán sọ ni? Báwo ni ọ̀kan nínú àwọn ẹbí wọn yóò ṣe kéde wípé àwọn wá màmá àwọn, tí apá kejì míì àtún kéde pé màmá àwọn ò sọnù? Wọn ló jẹ́ pé nǹkan kan ti ń ṣẹlẹ̀ nínú ẹbí náà, àti pé ó yẹ kí wọ́n lè ṣàlàyé fún gbogbo ọmọ Nàìjíríà tí wọ́n fẹ́ máa fi ọ̀rọ̀ náà tó máa fi rú lójú tàbí dà ní òrírú. Ṣùgbọ́n nígbà tí ó ń sọ̀rọ̀, ọ̀kan lára àwọn ọmọ màmá Oprah Benson, èèyàn Bímbọ́ Benson, ó mà ti sọ̀rọ̀ nínú ọ̀rọ̀ tó bá ìwé ìròyìn The Punch tó bá wọn sọ, ló ti jẹ́ kó di mọ̀ pé àwọn ti gbúròó màmá àwọn. Kódà ó lóun bá màmá náà sọ̀rọ̀ lọ́jọ́ Àìkú tí í ṣe ọjọ́ Sunday ọ̀sẹ̀ tá a wà nínú ẹ̀ yìí, ìyẹn ọjọ́ 18 nínú oṣù kìíní ọdún tá a wà yìí, the 18th of January 2026. Bẹ́ẹ̀ ló ní orí fóònù làwọn ti sọ̀rọ̀, ṣùgbọ́n tó ní màmá náà ò sí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní ìlú Monrovia lórílẹ̀‐èdè Liberia ìní ìyá àwọn wà. Ó jẹ́ kó di mọ̀ pé ìlú Èkó làwọn ti gbúròó màmá àwọn sígbẹ̀yìn, ṣùgbọ́n táwọn ò dédé rí mọ́, eléyìí ló jẹ́ káwọn kéde páwọn wà. Bẹ́ẹ̀ ni Bímbọ́ Benson wá jẹ́ kó di mọ̀ pé ohun tó ya àwọn òun lẹ́nu tó sì ṣe àwọn ní kàyéfì táwọn fi mọ̀ pé ejò ti lọ́wọ́ nínú ó ní ìgbà tóun bá màmá òun sọ̀rọ̀ lọ́jọ́ Sunday ọ̀sẹ̀ lórí fóònù, tóun béèrè ibi tó wà, tó sì ní í ṣe ni màmá òun dáhùn pé Ìkòyí ní ìpínlẹ̀ Èkó lòun wà, tó ní màmá náà ò tiẹ̀ mọ̀ pé wọ́n ti gbé òun dé ìlú Monrovia lórílẹ̀‐èdè Liberia. Bímbọ́ wá jẹ́ kó di mọ̀ pé ọ̀rọ̀ náà ó ṣókùnkùn, ó ní báwọn á ṣe gbé ìyá náà jáde lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n ní jẹ́ ó mọ ibi tó wà, tó sì jẹ́ kó di mọ̀ pé gbogbo ọmọ ìyá Oprah Benson tó jẹ́ ọmọ orílẹ̀‐èdè Liberia náà ti kú. Ó lóun ò mọ àwọn ẹbí tó tún wá fẹ́ gbé ìyá náà láì jẹ́ káwọn ọmọ àti ẹbí ẹ̀ mọ̀, tó sì tún jẹ́ kó di mọ̀ pé ìyá àwọn kò tí ì dé orílẹ̀‐èdè Liberia láti bí ọdún 10 sẹ́yìn bí ọdún.